Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sí ti gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ìkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Asisat Oshoala, ló ti sọ di mímọ̀ pé ó tẹ́ òun lọ́rùn pẹ̀lú bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ṣe gbá bọ́ọ̀lù kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain, bó tilẹ̀ jẹ́ pé wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ́jọ́ àìkú Sunday àná. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí Alex Putellas, ẹni tí ó gbá góòlù kan wọlé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà kù díẹ̀ kó tẹnubọ epo. Eléyìí ló jẹ́ kí orílẹ̀-èdè Spain wà ní òkè téńté nínú ìsọ̀rí kẹta tí wọ́n wà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Rasheedat Ajibade àti Chiwendu Ihezuo ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pàdánù àǹfààní láti mi àwọn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lánàá. Rade Waldrum, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, ló ti sọ di mímọ̀ wípé òun rí pé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ṣe dáadáa bó tilẹ̀ jẹ́ wípé wọ́n pàdánù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Rasheedat Ajibade ló ti wá sọ di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn pàdánù, àwọn sì máa jà takuntakun láti tẹ̀síwájú. Ẹni tí wàá ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú, ìyẹn Asisat Oshoala, ló ti wá sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní mi àwọn lásìkò yìí pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀ẹ̀kan tó kù fún wọn, èyí tí wọ́n máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Japan ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ ní àkótán, ó ní àwọn sì ní àǹfààní láti pèrègede sí ìpele tó kàn níbi ìdíje Olympic Games, ìyẹn ti àwọn agbábọ́ọ̀lù obìnrin lóbìnrin. Ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tí orúkọ rẹ̀ ń jẹ́ Cynthia Ògúnṣemílóore ni wọ́n ti gbé igi dínà rẹ̀ láti má tẹ̀síwájú mọ́ níbi ìdíje Olympic Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè France, látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó jẹ̀bi gbígbé lura egbògi olóró ṣáájú ìkópa rẹ̀ níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àyẹ̀wò fún àwọn eléré ìdárayá lórílẹ̀-èdè àgbáyé ti ṣe kéde rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé wípé Ògúnṣemílóore, ẹni ọdún 22, ní àyẹ̀wò fìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti gbé nǹkan tó dàbí egbògi olóró lura kí ó tó wá síbi ìdíje Olympic Games. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ní báyìí wọ́n ti gbé igi dínà Ògúnṣemílóore wípé kò ní lè láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìdíje Olympic Games. Bí ẹ kò bá gbàgbé pé tẹ́lẹ̀ ni Ògúnṣemílóore yẹ kó fi igagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lẹ́ni tí ń ṣe ọjọ́ Ajé, ṣùgbọ́n látàrí ohun tí ó ṣẹlẹ̀ yìí, eléyìí ló mú kí arábìnrin náà tí ń ṣe àbẹ̀ṣẹ́kù bí òjò máa darí bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré méjì, Rafael Nadal àti Novak Djokovic, ni wọn yóò tún máa kojú ara wọn lẹ́nìí níbi ìdíje Paris Olympic èyí tí ó ti gbìnàyà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn méjèèjì yìí ni wọn yóò máa jà láti gba àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje tí a mọ̀ sí Olympic Games. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé bákan náà ni ẹnìkan tí ń ṣọmọ orílẹ̀-èdè Britain, ìyẹn Tom Daley, òun náà yóò máa bá ẹnìkan tó wá láti orílẹ̀-èdè China ni wọn yóò jọ máa fi igagbága láti gba àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje Olympic Games náà bákan náà. Gẹ́gẹ́ bí Rafael Nadal ti ṣe wá ń dábí ẹdun rọ̀ bí òwe ní pápá ìṣeré àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn, ṣùgbọ́n ìfarapa èyí tí ó ní ni kò jẹ́ kó gbádùn ara rẹ̀ ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn. Eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn àti òun fúnra lára ẹ̀ máa sọ di mímọ̀ pé níbi ìfigagbága náà ó ṣeéṣe kí Novak Djokovic rí ọwọ́ mú ju Rafael Nadal lọ. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé ìgbà tó dáre láti jẹ́ kí àwọn méjèèjì kí àwọn kojú ara wọn, àti wípé òun kò lè gbàgbé ní pé àwọn méjèèjì yìí ni wọ́n ti ní ipa rere lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré.
Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Como, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Cesc Fabregas, ló ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí agbábọ́ọ̀lù Raphael Varane darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Raphael Varane ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Como lórílẹ̀‐èdè Italy, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ Àìkú Sunday àná. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí lọ́wọ́ ẹ̀yìn fún orílẹ̀‐èdè France àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tó fi mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, lẹ́yìn tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Como, èyí tí akọ́nimọ̀ọ́gbá wọn jẹ́ Cesc Fabregas. Cesc Fabregas ló ti wá sọ di mímọ̀ pé Raphael Varane ló jẹ́ agbábọ́ọ̀lù tó ṣe pàtàkì tí ìwá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ó jẹ́ èyí tí yóò ṣe ìwúrí fún àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Bákan náà, ìrírí rẹ̀ tó ti ní pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù gbòógì méjì yóò ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà láti máa ṣe dáadáa. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àti aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, David De Gea, ni wọ́n ti sọ di mímọ̀ báyìí ní pé ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Girona láti rí pé ó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà ni ó ti fi ìdí rẹmi báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe David De Gea, ọmọ orílẹ̀-èdè Spain, ìgbàgbọ́ wà pé yóò padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Girona lẹ́yìn tí ó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀ ní nǹkan bí ọdún kan sẹ́yìn. Ẹni tí ń ṣe David De Gea, ẹni ọdún 33, ló ti ṣe bẹ́ẹ̀ ló ti lo ọdún 12 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U kó tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ní báyìí ni wọ́n ti wá sọ di mímọ̀ pé gbogbo ìgbà tí ó fi ń jíròrò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Girona ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti fi ìdí rẹmi báyìí. Bó tilẹ̀ jẹ́ pé ní sáà tí ó kọjá, ó rí àwọn àǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀ Saudi Arabia àti USA, ṣùgbọ́n ó kọ̀ láti ṣe àmúlò àǹfààní náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé gbàgbọ́ ló sì wà wípé David De Gea ni yóò sì máa láǹfààní láti rí ikọ̀ agbábọ́ọ̀lù kan lọ ní àsìkò yìí. Bí ẹ kò bá gbàgbé pé gbogbo ọdún tí ó kọjá ní Rafael Nadal fi ń ṣe ìgbáradì lórúkọ ara rẹ̀. Ìròyìn ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù méjì níbi ìdíje Olympic Games ti agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti àwọn ọkùnrin, pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè méjì ni wọ́n ti wẹ̀yán kọ̀ọ̀kan lọ sí ìpele tí ó kàn. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Spain àti orílẹ̀-èdè Japan ni wọ́n ti bọ́ sí ìpele tí ó kàn. Orílẹ̀-èdè Japan ni wọ́n ṣe àṣeyọrí yìí sí ìpele tó kàn lẹ́yìn ìgbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali pẹ̀lú àmì ayò 1-0 pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó kù. Eléyìí ló jẹ́ kí wọ́n máa léwájú nínú ìsọ̀rí èyí tí wọ́n wà pẹ̀lú àmì 6 tí wọ́n fi ń léwájú nínú ìsọ̀rí náà. Orílẹ̀-èdè Spain bákan náà ni àwọn náà ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn méjì láti rí pé àwọn rí ọwọ́ mú nínú ìsọ̀rí tí wọ́n wà pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn. Ní báyìí, àwọn náà wọ́n ti wẹ̀yán kọ̀ọ̀kan lọ sí ìpele tó kàn pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ ẹyọ kan tó kù fún wọn. Bí ẹ kò bá gbàgbé wípé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final ni yóò máa gbìnàyà lọ́jọ́ 3 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.